Ní orúkọ Jésù ni a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́run lówùúrọ̀ yìí fún oore ọ̀fẹ́ rẹ tí ẹ fi fún wa láti máa gbọ́ ìwàásù ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ Olúwa lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa. À ń gbàdúrà fún gbogbo àwọn òǹdè lówùúrọ̀ yìí. Ẹ tú wọn sílẹ̀ nípa agbára yín lórúkọ Jésù. Agbára ọ̀rọ̀ náà, agbára ọ̀rọ̀ rẹ, jẹ́ kó tú gbogbo òǹdè sílẹ̀ lónìí lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. À ń bá wa sọ̀rọ̀ lónìí nípa agbára Jésù Kristi tí ń tú àwọn òǹdè sílẹ̀. Agbára Jésù Kristi tí ń tú àwọn òǹdè sílẹ̀. Nínú ìrere ti Lúùkù orí 13, ìrere ti Lúùkù orí 13, mo fẹ́ ka ẹsẹ̀ 11. Sì kíyèsí, obìnrin kan wà níbẹ̀ tí ó ní ẹ̀mí àìlera láti ọdún 18 wá, ẹni tí ó tẹ̀ tán, tí kò sì lè gbé ara rẹ̀ sókè bí ó ti wù kí ó ṣe. Nígbà tí Jésù rí i, ó pè é sí ọ̀dọ̀, ó sì wí fún un pé, obìnrin yìí, a tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ. Ó sì fi ọwọ́ rẹ̀ lé lójú kan náà, a sì sọ ọ́ di títọ́, ó yin Ọlọ́run lógo. Ohun tí a kà níbí, ó jẹ́ ohun tí ó ṣẹlẹ̀ ní tòótọ́. Nígbà tí Jésù rí obìnrin yìí, ẹni tí Sátánì dè fún ọdún 18, ọdún 18 ni Sátánì fi dè obìnrin yìí, ẹni tí ó ti tẹ̀ tán, eegun ẹ̀yìn rẹ̀ ti tẹ̀, kò lè gbé ara rẹ̀ sókè bí ó tilẹ̀ kó ṣe. Ó ti lọ sílé ìwòsàn, ó ti lọ sí hospital, wọn kò rí ọ̀nà àbáyọ sí i. Ó ti dán gbogbo agbára wò, ṣùgbọ́n kò sí ọ̀nà àbáyọ. Ó ti lo gbogbo ọgbọ́n, gbogbo ọgbọ́n ènìyàn, gbogbo agbára ènìyàn ni wọ́n ti lò, ṣùgbọ́n kò sọ́nà àbáyọ. Ṣùgbọ́n ní ọjọ́ tí Jésù Kristi tó rí obìnrin yìí, tó ṣe alábàápàdé obìnrin yìí, ọjọ́ yẹn ni ìṣòro rẹ̀ kúrò. Ọjọ́ tó bá bá Jésù pàdé, ọjọ́ tí Jésù bá ṣe alábàápàdé rẹ, bóyá bí ọjọ́ òní tí Jésù bá bá ọkàn rẹ pàdé, bóyá bí ọjọ́ òní tí Jésù bá bá ọ pàdé tàbí tó bá Jésù pàdé, ọjọ́ yẹn ni ìṣòro rẹ máa kúrò níbẹ̀. Obìnrin yìí, ó ti wà nínú ìṣòro fún ọdún 18, ṣùgbọ́n lọ́jọ́ tó bá Jésù pàdé, ọjọ́ yẹn ni ìṣòro yẹn kúrò níbẹ̀. Ọjọ́ tó bá bá Jésù pàdé, ọjọ́ yẹn ni ìgbàlá máa wọnú ọkàn rẹ. Ọjọ́ yẹn ni ìdáǹdè máa jẹ́ tiẹ̀. Ọjọ́ yẹn ló máa gba ìwòsàn. Ọjọ́ yẹn ló máa gba ìdáǹdè. Ọjọ́ yẹn ló máa gba ìmúláradá. Ní kété tàbí ọjọ́ tó bá bá Kristi pàdé, ọjọ́ yẹn ni ìdáǹdè wá sínú ayé rẹ. Bó ṣe wá sínú ayé obìnrin yìí, nígbà tí Jésù rí i, ó pè é sí ọ̀dọ̀, ó pè é sí ọ̀dọ̀ rẹ̀. Kìí ṣe Jésù nìkan ló rí obìnrin yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ẹlẹ́sìn ti rí obìnrin yìí. Àwọn Farisí rí, wọn ò rí nǹkan kan ṣe nípa rẹ̀. Àwọn Sadusí rí obìnrin yìí, wọn ò rí ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ̀. Àwọn ẹlẹ́sìn rí, wọn ò rí ọ̀nà àbáyọ sí ìṣòro rẹ̀. Ṣùgbọ́n ní Jésù ti rí i, ó pè é sí ọ̀dọ̀, ó sì wí fún un pé, obìnrin yìí, a tú ọ sílẹ̀ lọ́wọ́ àìlera rẹ. Mo fẹ́ kó o ṣàkíyèsí ohun kan níbẹ̀ yẹn. Ó rí i pé aláàánú ni Jésù, olóore ọ̀fẹ́ ni Jésù yìí.
Àánú rẹ̀ kò tí ì yí padà. Oore ọ̀fẹ́ rẹ̀ kò tí ì yí padà. Bó ṣe ń ṣàánú fáwọn èèyàn nígbà yẹn, bẹ́ẹ̀ náà ló ń ṣàánú títí di àkókò yìí. Ó ń ṣàánú fáwọn ènìyàn títí di àkókò yìí. Ó sì wí fún pé, obìnrin yìí, a tú ẹ sílẹ̀ kúrò nínú àìlera rẹ. Tó o bá ṣàkíyèsí tó ṣẹlẹ̀ níbí, ìṣòro ọdún 18, Jésù sì wí fún obìnrin yẹn pé a tú ọ sílẹ̀ kúrò nínú àìlera rẹ. Ọ̀rọ̀ ni Jésù lò tó fi ń tú àwọn òǹdè sílẹ̀. Agbára Jésù nìyẹn. Agbára wà nínú ọ̀rọ̀ Jésù Kristi. Ẹni tí Jésù bá ti sọ̀rọ̀ fún, tó bá ti gba ọ̀rọ̀ yẹn gbọ́, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀ nú ayé rẹ̀. Bó o ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, bó o bá gba ọ̀rọ̀ yìí gbọ́, ìdáǹdè yóò ṣẹlẹ̀ nú ayé rẹ̀. Agbára ìtúsílẹ̀ yóò ṣẹlẹ̀ nú ayé rẹ̀. Ọ̀rọ̀ Olúwa là ń sọ fún ẹ lákòókò yìí. Jésù tú obìnrin yìí sílẹ̀ nípa agbára ọ̀rọ̀. Nípa agbára ọ̀rọ̀ tó sọ fún obìnrin yìí, ó tú u sílẹ̀. Nígbà tí obìnrin yìí gbọ́ ọ̀rọ̀ yìí, ó gba ìtúsílẹ̀. Kí ló fà á? Kì í ṣe ọ̀rọ̀ lásán. Ọ̀rọ̀ tí Jésù ṣe kì í sọ̀rọ̀ lásán. Ìṣe àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38. Àní Jésù Kristi ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣe oore. Ee, Jésù ó ṣoore fún wọn náà lónìí. Ó kiri ṣoore fún obìnrin yìí. Nígbà tó rí obìnrin yìí, àánú ṣe é. Ó wá pè sí ọ̀dọ̀. Ó wá dáhùn wípé, obìnrin yìí, a tú ọ sílẹ̀ kúrò nínú àìlera rẹ. Ohun tá à ń pè ní ọ̀rọ̀ agbára nìyẹn. Ohun tá à ń pè ní ọ̀rọ̀ tó tinú ẹ̀mí mọ́ jáde nìyẹn. Ohun tá à ń pè ní ọ̀rọ̀ agbára nìyẹn. Àní Jésù Kristi ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dá ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣe oore, ó ń ṣe dídára gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Èṣù wá ń pọ́n ẹ lójú lọ́nà kan tàbí lọ́nà méjì bí? Àwárí ẹni tẹ̀sù ń pọ́n lójú. Àwárí àwọn tẹ̀sù ń pọ́n lójú. Jésù ṣetán àti tú ọ sílẹ̀, olùdáǹdè ni Jésù. Àwárí àwọn tí Sàtánì ń pọ́n lójú bí? Ṣé àwọn tí Sàtánì ń pọ́n lójú ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ọdún mélòó ni Sàtánì fi ń pọ́n ẹ lójú? Ọdún kelòó nìyí tí ọ̀tá ti ń pọ́n ẹ lójú? Oríṣiríṣi kan náà fi ń pọ́n ẹ lójú. Wọ́n ń fa àìsàn pọ́n ẹ lójú. Wọ́n ń fa àrùn pọ́n ẹ lójú. Wọ́n ń fa ìní pọ́n ẹ lójú. Wọ́n ń fi gbèsè pọ́n ọ lójú. Oríṣiríṣi nǹkan náà fi ń pọ́n ẹ lójú. Wọ́n tiẹ̀ ń fọmọ pọ́n ẹ lójú pẹ̀lú. Wọ́n ń fìlera rẹ pọ́n ẹ lójú. Oríṣiríṣi nǹkan náà fi ń pọ́n ẹ lójú. Bí wọn náà bá wà nínú ìpọ́njú kan tàbí méjì, olùdáǹdè ti wà nítòsí rẹ báyẹn. Olùdáǹdè ló ń bá ẹ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó fẹ́ dá ọ nídè. Àwọn mìíràn, èṣù á fún ọ ní ìfọ́jú. Àwọn mìíràn, èṣù á fún ọ ní ìyọ̀dí. Ìdí wọn á bẹ̀rẹ̀ sí yọ, wọn á bẹ̀rẹ̀ sí ya ẹ̀jẹ̀, ìgbẹ́ ẹ̀jẹ̀, ìtọ̀ ẹ̀jẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan Sátánì fi pa àwọn èèyàn lójú. Ẹlòmíràn, wárápá ní pọ́n lójú. Tó bá ṣubú sí nínú, á ṣubú sínú omi. Ẹlòmíràn, ìdítí ni, odi kò lè sọ̀rọ̀. Ìpọ́njú oríṣiríṣi. Kì í ṣe yẹn nìkan.
Ọ̀pọ̀lọpọ̀ ní èṣù ń fi ẹ̀ṣẹ̀ pọ́n lójú. Wọ́n á mu igbó, igbó yẹn ti di bárakú fún wọn. Sìgá ti di bárakú fún wọn, wọn ò lè fi sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ó ń dàgọ́ ara wọn láàmú. Ọtí mímu ti di bárakú fún wọn. Ó ń fi ògógóró pọ́n wọn lójú. Ó ń fi àgbèrè pọ́n wọn lójú. Ó ń fi panṣágà pọ́n wọn lójú. Èké ṣíṣe, irọ́ pípa, ẹ̀tàn, ìwàkiwà. Àwọn ẹlòmíràn, ó ti gbé wọn wọ̀ ìgbéwọ̀ ẹ̀mí èṣù. Ó gbé wọn wọ̀ pẹ̀lú ẹ̀mí burúkú. Ó ń pọ́n wọn lójú. Àwọn náà ò fẹ́ bẹ́ẹ̀. Wọ́n ń ba ṣe ara wọn jẹ́. Wọ́n ń ba ṣe ẹbí wọn jẹ́. Wọ́n ń ba ṣe ọkọ jẹ́. Wọ́n ń ba ṣe ìyàwó jẹ́. Ẹ̀mí èṣù ló gbé wọn wọ̀. A lè pè lẹ́mìí àjẹ́. A lè pè lẹ́mìí oṣó. A lè pè lẹ́mìí emèrè. Wọ́n á dẹ̀ máa para wọn lójú. Wọ́n á máa ba ṣe ọ̀rọ̀ ara wọn jẹ́. Ọmọ mi ó tiẹ̀ máa dènà ìyàwó, yóò máa dènà ìyá rẹ̀, á dènà bàbá rẹ̀. Á máa mú pọ́njú wá sínú ẹbí. Gbogbo orú ìpọ́njú bẹ́ẹ̀ látọwọ́ Sátánì. Jésù sọ fún ẹ lóòrọ̀ yìí pé agbára ìdáǹdè sì wà lọ́wọ́ òun láti dá ọ nídè, láti tú ẹ sílẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣe fún obìnrin yìí. Nítorí pé agbára ẹ̀mí mọ́ yẹn ó sì wà síbẹ̀. Agbára Jésù Kristi ó sì wà síbẹ̀ láti tú gbogbo àwọn òǹdè sílẹ̀. Ẹ jẹ́ á padà lọ sọ́dọ̀ obìnrin yẹn. Ó sì fi ọwọ́ rẹ̀ lé. Lójú kan náà, a sì sọ ọ́ di títọ́, ó sì yin Ọlọ́run lógo. Mo fẹ́ sọ fún ọ wípé ọwọ́ Jésù ọwọ́ ìyanu ni. Ọ̀rọ̀ Jésù ọ̀rọ̀ ìyanu ni. Àkókò kan wà tó tutọ́ sílẹ̀, tó fi ṣe àmọ́, tó fi lé afọ́jú, ẹni tí a bí ní afọ́jú, itọ́ ẹnu Jésù iṣẹ́ ìyanu ni. Ọ̀pọ̀lọpọ̀ ló gba ìwòsàn ní pípa fọwọ́ kan aṣọ rẹ̀. Wọ́n fọwọ́ kan aṣọ rẹ̀, wọ́n sì gba ìwòsàn. Obìnrin kan tó ń ṣe ìsun ẹ̀jẹ̀ fún ọdún 12, ó wá ní ìgbàgbọ́ wípé bí òun bá sá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù Kristi, òun ó gba ìmúláradá. Ó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ Jésù. Lójú kan náà, ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ. Ohun gbogbo nípa Jésù ìyanu ni. Kí ló fà á tó fi ń ṣe bẹ́ẹ̀? Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé ìwé Àìsáyà orí 9, ìwé Àìsáyà orí 9, mo fẹ́ ka ẹsẹ̀ 6. Ó sọ fún agbangba wípé nítorí a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ìjọba yóò wà ní èjìká rẹ̀. A ó máa pe orúkọ rẹ̀ ní Ìyanu. A ó máa pe orúkọ rẹ̀ ní Ìyanu. Ìwọ pẹ̀lú lè gba ìyanu lówùúrọ̀ yìí. Ìyanu lórúkọ Jésù. Gbogbo ìṣòro rẹ pátá, gbogbo àìní rẹ pátá, gbogbo ìdè yòówù tí ọ̀tá bá fi dè ọ́, Jésù yóò fi ṣe ìyanu ni. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu lórúkọ Jésù. Ìyẹn ló fà á tó fi ń ṣèyanu dídí àkókò yìí. Ìyanu lórúkọ rẹ̀. Ìyanu, ohun tá à ń pè ní ìyanu ni pé ohun tó yà ọ́ lẹ́nu, ìwọ tó ti wà ní ìpọ́njú fún ọdún ọ̀pọ̀lọpọ̀ ọdún, láàrin ìṣẹ́jú àyá, ìpọ́njú yẹn sì kúrò níbẹ̀. Ìwọ tó ṣàìsàn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, láàrin ìṣẹ́jú kan, àìsàn yẹn kúrò níbẹ̀. Ohun tá à ń pè ní ìyanu nìyẹn. Ìwọ tí èṣù ń pọ́n lójú, ohunkóhun yòówù tọ́ta bá fi pọ́n ẹ lójú, láàrin ìṣẹ́jú kan, ìyanu ó dẹ̀ ṣẹlẹ̀ torí pé Jésù yìí ìyanu ni. Kò sì lè yí padà láéláé. Ìyanu ni orúkọ rẹ̀.
Ó ń ṣiṣẹ́ ìyanu tí dàkókò yìí, kò tí ì síwọ́ ṣẹ́, ó sì ń ṣe ìyanu tí dàkókò yìí. Àwọn Júù tiẹ̀ ń bí léèrè wípé kí ló dé tó ń ṣiṣẹ́ lọ́jọ́ ìsinmi? Ó wá dá wọn lóhùn nínú Jòhánù orí 5 ẹsẹ̀ 17. Jòhánù orí 5 ẹsẹ̀ 17. Ó dáhùn wípé, ṣùgbọ́n Jésù dá wọn lóhùn wípé, bàbá mi ń ṣiṣẹ́ títí di sísìnyìí, èmi sì ń ṣiṣẹ́. Jésù ń ṣiṣẹ́ ìgbàlà. Jésù ń ṣiṣẹ́ ìwòsàn. Jésù ṣiṣẹ́ ìdáǹdè tí dàkókò yìí. Nítorí pé kò yí padà. Nítorí pé ìyanu lórúkọ rẹ̀. Ó ń ṣiṣẹ́ títí di àkókò yìí. Jẹ́ kó ṣiṣẹ́ nínú ayé ìwọ náà. Ìwọ náà gba ìyanu lọ́wọ́ Jésù. Ó rí póbìnrin yìí ò san owó fún Jésù. Kò fún Jésù lóhunkóhun. Jésù ló ṣàánú fún un. Ó tú u sílẹ̀ kúrò nínú ìdè Sátánì. Bí ẹ̀ṣẹ̀ bá de ìwọ náà, tó mọ̀ pé ìdè ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ máa ń de ènìyàn. Ẹ̀ṣẹ̀ dàbí okùn tá a fi so ẹran mọ́ igi. Ẹ̀ṣẹ̀ dàbí ṣéènì tá a fi so ọ̀bọ. Ẹ̀ṣẹ̀ dàbí ṣéènì tá a fi so ọ̀bọ mọ́lẹ̀, tàbí ṣéènì tá a fi so ajá mọ́lẹ̀. Nígbà tí ẹ̀ṣẹ̀ bá di ẹnìkan, kò sírú tó fẹ́ ṣe, ó ti wà nínú ìdè náà, ìdè yẹn ti dè é. Bí kò bá dá ẹ̀ṣẹ̀ yẹn, ọkàn rẹ̀ ò ní balẹ̀. Ó sì wà nínú ìdè. Ẹ̀sìn ò sọ pé kó o má ṣẹ̀sìn. Ẹ̀sìn ò sọ pé, Sátánì ò sọ pé kó o má ṣe ẹ̀sìn. Ṣùgbọ́n kó o má bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, inú rẹ̀ dùn sí yẹn. Nítorí náà, gbogbo ìdè ẹ̀ṣẹ̀ èyíkéyìí tí ọ̀tá bá fi dè ọ́, mo sọ fún ẹ nígbà kan pé gbogbo ohun tí wọ́n pè ní gbádùn ayé, ìdè Sátánì nìyẹn. Okùn lọ́wọ́ Sátánì nìyẹn. Ṣéènì lọ́wọ́ Sátánì nìyẹn tó fi dè ọ́ mọ́lẹ̀. O ò sì lè rìn kọjá bí okùn yẹn bá gùn dé. Bókùn yẹn bá ṣe gùn tó, nígbà tó bá so àgùntàn mọ́lẹ̀, tàbí tó bá so ewúrẹ́ mọ́lẹ̀, tàbí tó bá so màálùú mọ́lẹ̀, ibẹ̀ ló máa máa tọ̀ sí, ibẹ̀ ni ó yàgbẹ́ sí. Bí okùn yẹn bá ṣe gùn tó ló ṣe lómìnira tó. Ṣùgbọ́n gbà tó bá yá, a ó mú kúrò lóríṣo, a ó wà pa á jẹ. Ohun tí èṣù ń ṣe fáwọn ènìyàn nìyẹn. Ó fi àgbèrè so ẹlòmíì mọ́lẹ̀. Tó bá ti kú, yóò wá lọ sọ́run àpáàdì. Ó fi olè jíjà so ẹlòmíì mọ́lẹ̀. Ó fi sìgá mímu so ẹlòmíì mọ́lẹ̀. Ó fi ọtí mímu so ẹlòmíì mọ́lẹ̀. Ó ń pè ní gbádùn, ṣùgbọ́n Sàtánì mọ̀ pé ó ti wà nínú kóló, ó ti wà nínú ìdè. Gba Jésù láyè láti tú ẹ sílẹ̀. Nínú Lúùkù orí 13 ẹsẹ̀ 11 tí a kà yẹn. A fẹ́ padà sórí ìtàn obìnrin yẹn. Lúùkù orí 13. A fẹ́ padà síbi ìtàn obìnrin yẹn kó o rí àṣírí kan níbẹ̀. Ẹsẹ̀ 16. Kò sì yẹ kí á tú obìnrin yìí sílẹ̀ tí í ṣe ọmọ Ábúráhámù kúrò nínú ìdè yìí ní ọjọ́ ìsinmi, ẹni tí Sàtánì ti dè. So gbọ́ Yorùbá mi ń bẹ̀ yẹn. Ohun tí Jésù sọ nìyẹn, ẹni tí Sàtánì ti dè. Sáwò láti ọdún 18 yìí wá. Ṣé o mọ̀ pé obìnrin yìí ò mọ̀ pé Sàtánì dè òun? Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé Sàtánì dè àwọn. Ó fa ìsàn dè wọ́n. Ó fẹ̀sẹ̀ dè wọ́n. Ó fi ìpọ́njú dè wọ́n. Ó fi gbèsè dè wọ́n. Bá a ṣe ń pònú gbèsè kan náà ń bọ́ sí kejì. Oríṣiríṣi kan ní Sàtánì fi dè wọ́n, ṣùgbọ́n lówùúrọ̀ yìí, gba Jésù láyè láti tú ẹ sílẹ̀. Olùdáǹdè ni, olùgbàlà ni, yóò gbà ẹ́ là. Ìdí nìyí tó fi sọ fún wa pé ká lọ wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Mark orí 16, Mark chapter 16. Ntó fà nìyẹn tó fi pàṣẹ fún wa.
Ká lọ kéde pé òun ni olùgbàlà, ká lọ kéde pé òun ni olùdáǹdè, pé òun dáǹdè títí dàkókò yìí. Ó sì wí fún wọn pé ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìrere fún gbogbo ẹ̀dá. Ìrere ló ń gbọ́ yìí. Ìwọ tó bá wà ní ìdè yòówù, ìrere ló ń gbọ́ yìí, gba ìtúsílẹ̀ lónìí. Gba ìrere yìí gbọ́. Jésù ń bẹ láàyè síbẹ̀. Olùdáǹdè ni, olùgbàlà ni. Ó ṣetán àti gbà ẹ́ là, ó ṣetán àti tú ẹ sílẹ̀. Ẹsẹ̀ 16, ẹni tí ó bá gbàgbọ́, tó bá gba ìwàásù wa gbọ́, ẹni tó bá gba ẹ̀rí tí a jẹ́ gbọ́, ẹni tó bá gba ìwàásù yìí gbọ́, tí a bá sì baptisi rẹ̀, yóò là, yóò rí gbàlà, yóò gbà dáǹdè, yóò gbà tú sílẹ̀. Tó bá gba ọ̀rọ̀ tí a ń sọ gbọ́, àmì wọ̀nyí ni ó sì máa bá àwọn tó gbàgbọ́ lọ. Ní orúkọ mi wọ́n máa lé ẹ̀mí èṣù jáde. Sórí pé ó ti fún wa lágbára láti tú òǹdè sílẹ̀. Agbára tí Jésù fún wa nìyí láti tú òǹdè sílẹ̀. Ó fún wa ní orúkọ rẹ̀ láti tú àwọn òǹdè sílẹ̀. Ìwọ tí o bá ní àìsàn lára, ìwọ tí èṣù bá dè ọ́ lọ́nà kan tàbọ́nà méjì, ó fún wa ní orúkọ kan láti tú ẹ sílẹ̀. Wọ́n ó sì máa gbé ọwọ́ lé aláìsàn. Bí wọ́n bá sì mọ nǹkan tó lóró kò ní pa wọ́n lára. Wọ́n ó gbé ọwọ́ lé aláìsàn, ara wọn yóò sì dá. Gbọ́ mi dáadáa. Ibi tó wà yẹn, Jésù wà níbẹ̀. Bó o bá lẹ́nìkan tó ń ṣàìsàn nítòsí rẹ, tàbí ìwọ pẹ̀lú ń ṣàìsàn, tàbọ́mọ rẹ ń ṣàìsàn, tàbọ́kọ rẹ ń ṣàìsàn, tàbí ìyàwó rẹ ń ṣàìsàn, ẹnikẹ́ni tó ń ṣàìsàn nítòsí rẹ, ìwọ gbé ọwọ́ rẹ lé wọn. Bí a bá ti ń gbàdúrà, iṣẹ́ ìyanu ó ṣẹlẹ̀. Gbé ọwọ́ rẹ lé ọmọ yẹn lórí. Ibikíbi tó o bá ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, gbé ọwọ́ rẹ lé ọmọ yẹn, gbé ọwọ́ rẹ lẹ́ni tó ń ṣàìsàn tó wà nítòsí rẹ. Nígbà tó bá gbọ́wọ́ rẹ lé, tí a bá ti gbàdúrà, Jésù ó wo aláìsàn yẹn sàn. Nítorí pé kò sí ìdíwọ́ fún Ọlọ́run láti gbanilà, láti wò ẹ́ sàn, láti tú ẹ sílẹ̀. Ibikíbi tó o bá wà, à ń gbàdúrà Nàìjíríà, Ọlọ́run sì ń wo àwọn èèyàn sàn ní ọ̀nà jíjìn réré. Ọlọ́run wòsàn l'Amẹ́ríkà, ní gbogbo àgbáyé, láti Nàìjíríà. Àwọn ọmọ Ọlọ́run gbàdúrà, ìránṣẹ́ Ọlọ́run gbàdúrà, iṣẹ́ ìyanu sì ń ṣẹlẹ̀. Nítorí náà kì í ṣe pé ibi tó wà jìnnà, ìwọ sáà gbọ́wọ́lé tó bá ń lù ẹ́. Ṣùgbọ́n ju èyí lọ, gba Jésù láyè láti dá ọ nídè, láti tú ẹ sílẹ̀ kúrò nú okùn tí Sàtánì so mọ́ ẹ lọ́rùn, okùn ẹ̀ṣẹ̀ tó so mọ́ ẹ lọ́rùn tó fẹ́ máa wọ́ ẹ lọ sọ́run àpáàdì. Ìdáǹdè jẹ́ tiẹ̀ lónìí, ìtúsílẹ̀ ó jẹ́ tiẹ̀ lónìí, ìràpadà ó jẹ́ tiẹ̀ lónìí. Gbàgbọ́, gba ọ̀rọ̀ tí mò ń sọ gbọ́. Ìwọ gbàgbọ́, gba Jésù lólúwa àtolùgbàlà rẹ̀. Ké pe Olúwa fún ìdáǹdè, pé Olúwa tú mi sílẹ̀. Bó o ṣe tú obìnrin sílẹ̀ kú òun àìsàn ọdún 18, tú mi sílẹ̀ nísinsìnyí Olúwa. Tó o bá lè gbàdúrà yẹn, Olúwa tú mi sílẹ̀ kú òun ẹ̀ṣẹ̀ báyìí báyìí, tú mi sílẹ̀ Olúwa kú òun àìlera báyìí báyìí. Gbàdúrà yẹn. Tó o bá ké pe orúkọ Olúwa, a ó gbà ọ́ là, torí Jésù yìí ò tí ì yí padà. Ó ń ṣiṣẹ́ títí dàkókò yìí, ó ń ṣiṣẹ́ di ọjọ́ ìní, yóò sì tún máa ṣe lọ títí ayérayé. Ee, gbàdúrà nísinsìnyí, ìdáǹdè yóò sì jẹ́ tirẹ̀. Gbàdúrà nísinsìnyí, ìgbàlà yóò sì jẹ́ tirẹ̀. Gbàdúrà nísinsìnyí, ìràpadà yóò jẹ́ tirẹ̀. Gbàdúrà nísinsìnyí, ó gba ìwòsàn àti ìtúsílẹ̀ ní wàràǹṣeṣà. Gẹ́gẹ́ bí Jésù ṣe tú obìnrin sílẹ̀, tó o bá ṣe tán, gbọ́wọ́lé ibi tó bá ń dùn ẹ́, gbàdúrà fún ìgbàlà.
Kó tú ẹ sílẹ̀ kúrò lọ́wọ́ okùn ẹ̀ṣẹ̀ tí èṣù so mọ́ ẹ lọ́rùn. Kó tú ẹ sílẹ̀ kúrò lọ́wọ́ àìsàn tí èṣù fi sínú ayé rẹ. Tó o bá gbàdúrà yẹn nísinsìnyí, Olúwa yóò gbọ́ àdúrà rẹ. Àwa náà ó sì gbàdúrà fún ẹ. N ó gbàdúrà fún ẹ, Olúwa yóò sì tú ẹ sílẹ̀. Ó sì gba ìmúláradá. Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Gbàdúrà sí Olúwa pé Olúwa tú mi sílẹ̀. Irú ẹ̀ṣẹ̀ tó bá rí pé ó ti dè ọ́, ó ti gbìyànjú títí. Gbàdúrà nísinsìnyí, Olúwa tú mi sílẹ̀ kúrò ní ìdè Sátánì, ẹ̀ṣẹ̀ tó fi dè mí, ògógóró dárúkọ rẹ̀, irọ́ pípa dárúkọ ẹ̀ṣẹ̀ yẹn, àìsàn yẹn dárúkọ àìsàn yẹn, yóò sì tú ẹ sílẹ̀ ní wàràǹṣeṣà. Mo gba Ọlọ́run mi gbọ́ pé n tí ó ṣe fún ẹ lónìí nìyẹn, ó sì yin Ọlọ́run lógo. Torí ńgbà tí obìnrin yìí, gbà tí Jésù tú u sílẹ̀ tán, ó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Ìwọ pẹ̀lú yóò yin Ọlọ́run lógo. Ó ní ó sì fi ọwọ́ rẹ̀ lé lójú kan náà, a sì sọ ọ́ di títọ́, ó sì yin Ọlọ́run lógo. A ò sọ pé kó o yin èèyàn lógo, Ọlọ́run ló yìn lógo. Jésù ló tú ẹ sílẹ̀, yin Jésù lógo ni. Jésù ni ó gbà ẹ́ là, yin Jésù lógo ni. Jésù ni ó mú ọ lára dá, yin Jésù lógo ni. Jésù ni ó dá onídè, yin Jésù lógo, kì í ṣènìyàn. Orúkọ rẹ̀ là ń lò tó ń tú àwọn òǹdè sílẹ̀. Nítorí náà, orúkọ ẹni tá a lò tó tú ẹ sílẹ̀ ló yìn lógo. Orúkọ ẹni tá a lò tó gbà ẹ́ là ló yìn lógo. Yin Olúwa lógo. Bó bá ṣe ń tú ẹ sílẹ̀, yin Olúwa lógo. Àánú Ọlọ́run yóò sì wà pẹ̀lú rẹ. Bí Jésù ṣe ṣàánú fún obìnrin yìí, yóò ṣàánú fún wọn náà lọ́jọ́ ìní. Ẹ tẹríba, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ torí pé ò yí padà, àìlè yípadà Olódùmarè. Jésù yìí bákan náà ló wà títí ayérayé. A gbàdúrà Olúwa, ìwọ tó ṣàánú fún obìnrin yìí, ẹni tí èṣù dè fún ọdún 18, Olúwa, mo ń gbàdúrà, gbogbo àwọn tó gba ọ̀rọ̀ yìí gbọ́, tí wọ́n fẹ́ ìdáǹdè, tí wọ́n fẹ́ ìgbàlà, Olúwa, tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo okùn yòówù tí ò ta so mọ́ wọn lọ́rùn, ẹ tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Gbogbo ṣéènì yòókù tí ọ̀tá so mọ́ wọn lọ́rùn, kó máa já lórúkọ Jésù. Nípa àfàmúróyàn, mo bà gbogbo àjàgà náà jẹ́ lórúkọ Jésù. Gbogbo àjàgà Sátánì, gbogbo àjàgà ìsàn, gbogbo àjàgà ẹ̀ṣẹ̀, gbogbo àjàgà àrùn, gbogbo àjàgà ìpọ́njú tí í ṣe ti Sátánì, nípa agbára ẹ̀mí mímọ́, kó máa já lórúkọ Jésù. Ìfàmìróyàn kó bà gbogbo àjàgà náà jẹ́ lórúkọ Jésù. Nísinsìnyí Olúwa, ẹ sọ wọ́n dòmìnira, ẹ tú wọn sílẹ̀, ẹ gbà wọ́n là, ẹ wò wọ́n sàn, ẹ dá wọn nídè. Ibikíbi tí àìsàn náà bá wà, àwọn tó gbọ́wọ́lé ibi tó ń dùn wọ́n nísinsìnyí, mo gbàdúrà Olúwa, ní wàràǹṣeṣà, ní ìṣẹ́jú àáyá, ìwọ àìsàn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí pòórá lórúkọ Jésù. Orí túlù wá sópin lórúkọ Jésù. Gbogbo bèlíbèlí, gbogbo ẹ̀mí wárápá, gbogbo ẹ̀mí àìlera jáde lórúkọ Jésù. Ẹ gba ìwòsàn kẹ́sì gba ìmúláradá nísinsìnyí láti orí dé àtẹlẹsẹ̀. Ẹ gba ìwòsàn kẹ́sì gba ìmúláradá lórúkọ Jésù. Bàbá, dúpẹ́ pé o ti gbọ́ àdúrà yìí. Ẹ fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nú àgọ́ ara wọn. Ẹ wò wọ́n sàn kẹ́sì mú wọn láradá, kí wọ́n sì yìn ọ́ lógo. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà.